Ètò tó yáàyè fetí gbọ́ ìròyìn àsìkò, àṣà àti orin àgbọ̀ ọ̀gbọ́tán. Ìkànnì Àlẹ́ Ìyámọ̀yé TV rédíò ní ẹ fojú fetí ló ń jẹ ayọ̀.
Kìnìún olóòlàjù dé, gbogbo ẹranko náà wú ẹ̀bìlà. Al-Iyamoye TV rédíò, Ọlọ́run ló dé wa ládé.
Mo lára, mo léèyàn àtàtà, mo bímọ, mo níyàwó rẹ̀ ò, ilé aláyọ̀ nílé wa.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Ah, mo lára, mo léèyàn àtàtà, mo lára, mo léèyàn àtàtà, mo bímọ, mo níyàwó rẹ̀ ò.
الحمد لله رب العالمين الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم
Irú ìró ní borùn.
غير المغضوب عليهم ولا الضالين. آمين.
Àbí ó bá wo ìpìlẹ̀ rẹ̀ ní ẹja wò.
والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه وسلم تسليما كثيرا.
Ìsílẹ̀ ò, ilé aláyọ̀ nílé wa.
يا جماعة المسلمين والمسلمات والمؤمنين والمؤمنات والقانتين والقانتات
Ìkòkò funfun ló ti jáde.
والصادقين والصادقات.
Ẹkí mi kú bíbí rẹ̀ láti bí mo.
السلام عليكم ورحمة الله وبركاته. A máa dúpẹ́ o lọ́dọ̀ Ọlọ́run ọba, ọba tó pẹ́ tọ́ sí, ọba tó pẹ́ yẹ.
Kan tún ra mi bí, mo tún ra mi bí.
Ọba lánàá, léni, lọ́la, ọba gbogbo gbà.
Ni mò ń tàn ní mo mú orílẹ̀.
Ọba tí ò ní kú tí kò fi tán lẹ̀.
Mọ́ pẹ̀lú ìwà ló bẹ́ẹ̀.
Ọba tí ò ní ṣàìsàn, ẹ̀dá ló jogún kó ṣàìsàn.
Ilé aláyọ̀ nílé wa.
Ọba lórí àwọn ọba tí ń bẹ lórí ilẹ̀ ayé. Ọba ọ̀jọ̀gbọ́n. Ọba onímímọ̀.
Àtàkọ́ tí ó gbẹ̀kọ́.
Ọba aláyé gbére.
Pàbẹ́ wọ́n kọ́ gbẹ̀kọ́.
A máa dúpẹ́ o.
Ẹ̀kọ́ ìgbàlódé.
A máa dúpẹ́ o.
Wọ́n tọ́ mi mo sì ta.
A dúpẹ́, àtúntọ́pẹ́ wa dá.
Àti tọ́jẹ́ ìyá mi dá bàbá.
Èyí ni pé orí rẹ lórí wa mà pọ̀ gan ni o.
Wọ́n bí ohun tó dá. Ayọ̀ nílé wa.
Ṣé ti jíjẹ ni ká wí ni àbí ti mímu? Ṣé bí ti níná ni ká wí ni àbí ti lílò? Ṣé tàlàáfíà ara ni ká sọ ni?
Káwí.
Àbí ti ọkọ àtìyàwó?
Káwí o, a ò kúkú.
Ó ní kẹ́bí wa kó dìkan náà.
Lówó nǹkan
Sì mẹ́bí yẹn ró láti gbà yẹn kí nǹkan kan má ṣe wá.
Iṣẹ́ àti wá.
Àgbọ́mọgbìn.
Sí bàbá.
Àgbáyagbìn.
Àdúrà ní Ní dáadáa.
Pé àwa náà gbìn. Wàá tọpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba ni.
Láti kékeré.
Ṣé ẹ mọ̀ pé àìmọye ìjì ló jà?
Wọ́n sọ lọ́hùn.
Àìmọye òjò ló rọ̀.
Tó lé.
Ilẹ̀ máa ti mú wọn lóríṣiríṣi.
Ni mo fẹ́ o.
Ìjì tó jà máa ti gbé nǹkan sọnù tó pọ̀ gan.
Aṣọ lọ́hùn máa jẹ́ mi.
Aburú ò kàn mí, aburú ò kàn wọ́n náà.
Ó fún mi
Ìyẹn náà wàá tọ́sọpẹ́ lọ́dọ̀ wa ni.
Ó fún mi nírú màmá.
Ìwọ náà dúpẹ́ tiẹ̀ wọ màmá àti bàbá tó ń wò mí, tó ń gbọ́ mi lásìkò.
Ayọ̀ nílé wa.
Dúpẹ́ o, torí pé bí èèyàn bá dúpẹ́ ẹ̀mí, bí èèyàn bá dúpẹ́ ilé ìyá tún gbé ẹ̀mí. Ọlọ́run ṣe bí wa lẹ́bí aláyọ̀.
Ká ṣe.
Ó ṣe bí wa lẹ́bí ìdùnnú.
Jọra wọn.
Ìyẹn náà tó lọ́pẹ́.
Ìkọ́gbọ́lẹ̀ ní tó.
Ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run kó máa lọ bá síwájú ẹ̀dá.
Kó a ò fẹ́.
Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹni tọ́lọ́run rán sí wa tó dẹ̀ jíṣẹ́.
Ká ṣe lára.
Ọlọ́run bá a ṣàlékún kẹ́ o.
Táwọn
Bá a ṣàlékún gẹ̀. Bá a ṣàlékún dùnú fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam.
Kọ́ ṣe.
Àwọn àfáà tó kẹ́nìkan kan wá ń kí wọn, Ọlọ́run bá a ṣàlékún dùnú àtayọ̀ wọn o.
Pé níjọ́ tí mo bá máa lọ́kọ.
Àwọn bàbá màmá tó bí wa sáyé, Ọlọ́run bá a ṣàlékún dáadáa lé wọn lórí.
Bàbá fún mi.
Tó wá ti kọjá sálùkẹ́ ọmọ, bá a kẹ́ wọn ní kẹta lùkẹ́ ọmọ. Má dojú àdúrà tẹnìkan kan wa.
Ẹni tá pé léyàn rè, tá pé léyàn rè.
A tún Lọ́wọ́ àwọn lọ́gàálọ́gàá láàyè yìí.
Bóyá ni yóò ṣe
Ìkànnì Àlìyámóyè TV and Radio.
Yóò ṣàlàyé ilé ìjọ títẹ́ ní.
Pàápàá jùlọ bá mi àgbà, Sheikh Tawhid Abdulwasiu Àlìyámóyè.
Ẹni ẹ̀wù mi yẹ lọ, ẹni fìlà mi yẹ lórí ti gbé.
Àlẹ́ Ẹ̀gbáwí. Àlẹ́ Saudi wí àbí àlẹ́fẹ́ náà sí. Bàbá ṣẹ̀ dé láti Saudi ni.
Àyàrá wa dòbí rere, Démiládé Àmínàtú mi ti gbé síbi gíga gíga gíga.
Kí bàbá káàbọ̀ láti ilẹ̀ Saudi o.
Nílé wa.
Eléyìí ò ní já lọ́mọ pẹ̀lú ògo Ọlọ́run. Àtèmi àti Aránni ti ń gbáradì pé àbá bàbá lọ lọ́dún tó ń bọ̀ ní inshallah.
Wọ́n bá ti pèlè gungun.
Alájà wa Bìdátù Tawhid, mo kí yín dáadáa. Ìyá wa nínú ilé.
Wọ́n wálé iná dára.
Ìyá wa Olúwa fi sáyọ̀ ọmọ Ajíbọ́lá.
Ẹ ò lè
Nǹkan ò ní ṣe yín o, mo kí yín dáadáa.
Ohun tó wù mí ti
Àwọn èèyàn tá a jọ ń ṣe lọ́tún, tá a jọ ń ṣe lósì ń bí tán jẹ́ ó bàjẹ́.
Ọkọ mi olórí.
Arán ni.
Àṣà tó tún nínú Ó tún nípa rere.
Wọlé kádàrá. Síkìyàtù Olúwa fún láyọ̀.
Fìlà gẹ́gẹ́ mi lọ.
SMD àjọ wà ń bí náà ni.
Aláyọ̀ ní
Adá kò ní bàjẹ́ fẹ́nìkankan wa.
Mo bí mọ́mọ́ sí lápẹ̀rẹ̀.
Ìyẹn la fi ń kíra wa káàbọ̀ sórí ètò Ẹbí Alálùbáríkà.
Kò sóhun tó dáa táyà mi, kò sóhun tó dáa.
Pẹ̀lú èmi ọmọ ìyá yín Imam Saheed Ìṣọ̀lá lóòótọ́, bàbá àlùbáríkà.
Mo lẹ́ràn oko lásán ni.
Kíra wa pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Lásán ni àròdán ó lẹ́wà tútù, mo lẹ́jà omi lásán ni. Nínú kí nǹkan wúyàn kò kù síbi kan ní tèmi. Ibi tẹ́ bá rò kó kù sí, òun ni mo fi fẹ́ jù gangan. Tiwa tẹwa ẹ̀ ló ń wù mí o, ilé aláyọ̀ nílé wa.
Yorùbá nìkan dára, ó tún lẹ́wà jù baálé mi lọ. Ọlọ́run kò dẹ́ni kankan, ìjọba Ọlọ́run máa dá wọn.
Ẹ ti mọ̀ ń pé lórí ètò yìí, níbẹ̀ la ti máa ń yànnàná àwọn nǹkan kan nínú ẹbí wa.
Ìfẹ́ wí ọkùnrin ojú mi kò dára tó bá
Ibẹ̀ la ti máa ń kọ́ra wa láwọn ẹ̀kọ́ kan nínú ẹbí wa.
sì dára jù tí mo lè fi wé
Ibẹ̀ la ti máa ń ṣíra wa ní làákàyè àwọn nǹkan kan àtàwọn nǹkan kan sínú ẹbí wa.
ilé aláyọ̀.
Nítorí wípé tẹ́bí bá bàjẹ́, ìlú ti ń bàjẹ́ bọ̀ díẹ̀díẹ̀ nìyẹn o.
Ó lè tó máa ń fún mi.
Ìdí nìyẹn tó fi jẹ́ pé ní gbogbo ìgbà, gbogbo ọjọ́ Àlàmísì báyìí, déédéé aago 3 ní ìkànnì Àlìyámóyè TV and Radio, A gbé ètò yìí kalẹ̀ tá a pè ní ètò Ẹbí Alálùbáríkà.
Fún mi. Lọ. Mi lára. Mi lára. Aya mi rí àfikúnlẹ̀ gbọ́n mi tí mo bá
Eléyìí tá a fi ń tún ẹbí ṣe. Ètò yìí, kódà tá a bá kúrò lórí atẹ́gùn bí, ó tún máa ń tẹ̀ síwájú nínú ilé.
lẹ́sẹ̀kẹsẹ̀ ó máa lélẹ́yìí.
Látàrí wípé àwọn èèyàn ó tún máa wá gbé àwọn ọ̀rọ̀ wọn wá. Tó jẹ́ ọ̀rọ̀ ọkọ àti ìyàwó tá a tún máa ń kọ́ àwọn ẹ̀kọ́ kan ńbẹ̀.
Ayọ̀ kan
Kí n má parọ́ lónìí, oríṣiríṣi la ti rí, oríṣiríṣi náà la ti gbọ́.
nílé wa.
Bàbá ni bàbá ṣe
Ṣùgbọ́n àmọ́ àwọn nǹkan kan á fi kọ́ra wa lẹ́kọ̀ọ́
gidi ọkọ mi.
pé kẹ́bí wa kó lè máa dùn sí, kó má bàa bàjẹ́.
Bẹ̀mí lágbájá dára. Àní
Àbẹ́ mọ̀ pé ohun tó jẹ wá lógún náà ni pé kẹ́bí yìí kó máa dùn.
Kò ní yé sọ pé wọ́n ni kò ṣe lẹ́mi ló dájú. Ìdùnnú mi lójoojúmọ́ ni, ìdùnnú mi ní gbogbo ìgbà ni, ilé aláyọ̀ ní ilé.
Ṣé ẹ ti gbọ́ ohun tí Àmírà ń sọ? Ó ní ìdùnnú òun ní gbogbo ìgbà ní kílé òun jẹ́lé aláyọ̀. Òun nìkan kọ́, ìdùnnú gbogbo wa náà ni ní gbogbo ìgbà ń pé kílé wa kó jẹ́ ilé aláyọ̀.
Mi ò tí bá fọwọ́ sọ̀rọ̀ ó ti gbọ́, bí n fojú sọ̀rọ̀ ó ti yé, ó understand mi jù, ó ti mọ̀ gbà tí n bá ń bínú.
Ẹ jẹ́ kí n sáré kọ́kọ́ fi kinní yìí ṣe àpèjúwe fúnra wa.
Ìjà bá ṣe ṣì ṣẹlẹ̀, sọ̀rí ni yóò fi panu. Ṣé léyìí ò wá tó láyọ̀ o? Ṣé kò tó yọ̀ sí ilé aláyọ̀ nílé wa?
Eléyìí tó ń jẹ́ nǹkan kan tó ń da ẹbí kan rú lọ́wọ́lọ́wọ́ báyìí tá a sì ń tò kọ́ ló ń bá wa tò. Kọ́kọ́ máa sọ fún ìyàwó pé òun fẹ́ ṣe nǹkan kan, òun ò dẹ̀ gbọ́dọ̀ rí àbúrò òun bẹ̀.
Àbùṣẹ́bùṣe Ó ti sọ mí dẹ̀yìn, àmọ́ kẹ́mi
Ìyàwó sọ pé ṣé bàbúrò yín ni?
ìgbà kan orí bá mi ó ṣe mí ló ṣọkọ
Ẹ ṣe máa sọ pé kó má wá bẹ̀. Ìyàwó wá gbé fóònù, ó pe àbúrò ọkọ ẹ̀.
nínú
Ó ní a fẹ́ ṣeun báyìí, ò gbọ́dọ̀ má wá o.
Ilé aláyọ̀ nílé mi.
Àbúrò wá pe ẹ̀gbọ́n ẹ̀. Ó Ó ní ẹ̀rí pé bọ̀dá mi ẹ̀ dá. Ẹ fẹ́ ṣe nǹkan kan, ẹnu ìyàwó yín ni mo ti wá ń gbọ́.
Lọ́wọ́ àdídùn o.
Kíní yìí ká ọkùnrin yìí lára púpọ̀ gan.
Ó lẹ́kọ̀ọ́ oúnjẹ láti ìjọ tó ti
Padà sílé, ó dìjà. Ó ní ìwọ ìyá alágbájá, ṣe bí mo ti sọ fún yín pé ò gbọdọ̀ sọ fábúrò mi.
Tó bá ṣe
Àbúrò náà, ìyàwó náà tutọ́ sókè, ó fẹnu gbà á.
Ẹ̀gúsí tàbí Dé àjẹpọ́n.
Àbọ̀wọ́ ló fi gbà ni. Ó ní ṣe bábúrò yín ni.
Tó bá bomi lásán fún.
Kí ni gan pàápàá?
Ipò fi ṣúgà sí.
Ó gbọ́dọ̀ wà bí àbúrò yín ni.
Ṣúgà sí.
Ọkọ ń sọ pé kí n tiẹ̀ ṣe bábúrò mi ni, mo ní kò gbọ́dọ̀ sí ń bẹ̀.
Fún.
Ṣé bí mi mo nàṣẹ inú ilé? Ìyàwó nígbà tó nàṣẹ nínú ilé ńkọ́?
Nìkan tí n bá sọ
Ṣé wàá ní kémi náà má sọ̀rọ̀ mọ́, má kó bá mi o.
Ìsojú fún.
Ẹgbẹ́ ẹ̀yin èèyàn wa.
Náà tó láyọ̀.
Ta ló wá jẹ̀bi, ta ló jàre?
Ó tó láyọ̀.
Ṣé bó ṣe yẹ kó rí nìyẹn ṣá?
Tó láyọ̀, ilé aláyọ̀.
Àbí bẹ́ẹ̀ kọ́ ló ṣe yẹ kó rí gan?
Ilé aláyọ̀.
Pàápàá jùlọ nínú ẹ̀sìn Islam, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá. Ọkọ náà wò fẹ́ káàbúrò òun wà ńbẹ̀. Ìyàwó gbé fóònù, ó pe àbúrò ọkọ ẹ̀. A fẹ́ ṣeun báyìí, ó gbọ́dọ̀ wà ńbẹ̀ ni. Ẹ gbọ́, ṣé wàhálà ò ti dé? Báwo ló ṣe yẹ kó rí gan? Táwa láláṣẹ gan nínú ilé. Ah, ó mà ṣe o. Lọ́wọ́lọ́wọ́ báyìí, nǹkan yẹn ń dá bí aáwọ̀ lẹ̀. Ọlọ́run kó ṣàánú wa. Ẹ jẹ́ á jọ fojú ẹ̀sìn wò ó. Ẹ jẹ́ á jọ wo bó ṣe yẹ kó lọ gan. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ àáfàá wa nínú ilé.
Aya mi tí ó jẹun.
Ẹ̀yin bàbá bàbá nínú ẹ̀sìn Islam.
Tí ó jẹun ò ta.
Ẹ̀yin ìyá wa náà tẹ́yin náà mọ ṣẹ̀ríà Islam dáadáa.
Mi ò ní sọ́jú.
Ó dá, ẹ jẹ́ á jọ gbé sínú làákàyè.
Torí ẹ̀yin ọmọ
Ṣé bó ṣe yẹ kó rí nìyẹn àbí bẹ́ẹ̀ kọ́?
tí ó rẹ̀rìn.
Nígbà tí ọkọ bá ń sọ wípé òun fẹ́ ṣe nǹkan, òun ò fẹ́ ràbúrò òun bẹ̀.
Akọ̀run. Ìwà.
Tí ìyàwó gbé sẹ́ẹ̀tì tó pe àbúrò ọkọ ẹ̀.
Tí mo bá
Wá ní a fẹ́ ṣe nǹkan òun, lágbájá gbọ́dọ̀ wà ńbẹ̀ ni.
Náà tó yọ sí ilé aláyọ̀ nílé wa.
Kárẹ̀ balẹ̀ mi, eléré ìyanu, eré tí mo sọ lórí ibùsùn, lórí lẹ́bùn yẹn gangan. Eré tàwí yìí kì í pọ̀jù, kò sì ní ṣaláì tó mi. Sáìsì mi lọkọ mi, èmi náà ní sáìsì yẹn. Kò sọ wípé rẹ̀ ń ìjọkọ̀rin fún mi. Àdùnmádẹ́gbẹ́ ó yàtọ̀, ilé aláyọ̀ nílé wa.
Mo láyà, mo lé àtàtà, mo bímọ, mo sì lọ́kọ rere, ilé aláyọ̀ nílé wa.
I'm happily married.
Oh yeah.
Thank God for me.
Oh yeah.
Aminatu o.
Oh yeah.
Ọmọ Tèmiládé.
Oh yeah.
What next for me?
Long life.
And prosperity.
Long life.
Pride of today.
Long life.
Room of today.
Long life.
Happy marriage life.
Long life.
Àdúrà ló kàn ó. Ló kàn ó.
Ṣáwọn ọ̀rọ̀ tá a mú wá yìí ṣó ń yé wa ṣá?
Máa ṣàmì àdúrà o.
Ó dẹ̀ jẹ́ ká wá tibí ìbáyìí bẹ̀rẹ̀.
Pé obìnrin àbíyè.
Mo máa fẹ́ kẹ́ máa yá mi ní làákàyè.
Ọ̀dẹ̀dẹ̀ wa.
Torí tí n bá ń ṣètò, kò máa ń wù mí kémi nìkan máa dá ṣe.
Gbà gbogbo.
SMD yá mi ní làákàyè.
Àlékún ọmọ, àlékún owó.
Ṣé bí wọ́n sọ wípé àrìjálù qawwamuna 'ala nìsa.
Ẹ ṣàmì àdúrà.
Wípé ọkọ lolórí orí ìyàwó ẹ̀. Àbí ọ̀rọ̀ yẹn ò yé ni? Ìyẹn ní pé àṣẹ nínú ilé, ẹnu ọkọ la fi sí. Àmọ̀ràn la fi sẹ́nu ìyàwó. Tó bá fọ́kọ ẹ̀ lámọ̀ràn, ọkọ yóò wá lọ yanjú ẹ̀, yóò fàṣẹ sí i. A ò fi àṣẹ sẹ́nu ìyàwó, a wá fi àmọ̀ràn sẹ́nu ọkọ náà, kò rí, kò gbọdọ̀ rí bẹ́ẹ̀ nínú Islam. Wọ́n ní kéèyàn tó lè jẹ́ obìnrin nílé ọkọ, ó dìgbà tó bá bá a débi wípé ó rí kòtò nílẹ̀ báyìí, ọkọ wa sọ fún pé ó yá lọ kó sí kòtò yẹn, ó dẹ̀ ń lọ, ó fẹ́ lọ kó sílé ìtọ́ gẹ́gẹ́ bí àṣẹ.
Bó ṣe ń
Ṣé gbọ́, obìnrin wo ló lè dán wò
ikùn.
Tó ní ṣe bọ́kọ mi ló pàṣẹ?
Pẹ́ ká bá wọn.
Wọ́n ló dìgbà tá a bá lè wọ òmùgọ̀ bẹ́ẹ̀ náà tó lè pè wá lóbìnrin.
Ọlá pẹ́ la.
Táwọn obìnrin tá ń gbọ́ ṣáà lè ṣe bẹ́ẹ̀ ṣá. Mọ̀ kí bẹ́ẹ̀ ṣe gbọ́rọ̀ yẹn pariwo ní gègé.
Ọ̀rọ̀.
Èwo ni màá mú sọ yìí? Tá a bá sọ rí lè lórí mímbàrí, ṣé nǹkan ò ní ṣẹlẹ̀? Ọlọ́run kò ní jọ́ paná mọ́ màá mú lẹ́nu lórí mímbàrí.
Ṣé ń dùn yìí o?
Wọ́n ṣe wá ní kó n wá kó sí kòtò tèmi náà ó ṣe wá máa lọ.
Pẹ́pẹ́ lálàáfíà.
Ó dẹ̀ níwà lẹ́gbẹ̀ẹ́ mi gan mi àbí mo ti lọ ni.
Àṣe pẹ́pẹ́ lálàáfíà.
Ṣùgbọ́n òwe lọ̀rọ̀ yẹn wípé a submit ara wa fọ́kọ wa pátápátá.
Salatu ya sadaba.
Ìyẹn ló tó lè jẹ́ wípé àjọbìnrin nínú ilé.
Àwọn tí ó fẹ́ ní fẹ́rẹ̀. Wọ́n á sọ wípé lágbájá ti ń kánjú. Ṣùgbọ́n tó bá dòun tán o, wọ́n á máa kí ẹ.
Ṣáà obìnrin ṣáà ní sùúrù rú ẹ̀ ṣá. Tá a bá ní sùúrù tá a fàṣẹ sọ́dọ̀ ọkọ, ọkọ á sọ̀rọ̀ á sì tẹ̀lé.
Ìyànjú o.
Kò ní yíwọ́, kò sì ní dábàá mi mọ́ wa lọ́wọ́.
Àwọn tí ó fẹ́.
Obìnrin tó bá ń ṣe bẹ́ẹ̀ gan-an, ìyẹn gangan lóbìnrin alálùbáríkà nílé ọkọ o.
Rasulullah àníkáhùn súnà tí fàmọ́ rẹ́gí bá à ń súnà.
Ṣé ẹ gbọ́ mi yé ṣá?
Àmì nì. Kọ́ lọ́rọ̀.
Ìyẹn kan o, ẹ máa wò bí mo ṣe ń ṣí lẹ́sẹẹsẹ o.
Fàmọ́ rẹ́gí bá
Bí mo ṣe ń tò tẹ̀léra wọn, ẹ máa wò ó.
Muhammadu ló sọ fún wa pé igi
Tóbìnrin tá a sọ yìí tó bá tẹ̀lé àṣẹ ọkọ ẹ̀ ni.
tó kọ́ tí o ṣe. Fàlàìsà
Ó yẹ kó wò ó pé ńgbà tọkọ òun sọ wípé òun a fẹ́ ṣe nǹkan lè tọ́, ṣùgbọ́n òun ò fẹ́ àbúrò òun eléyìí ń bẹ̀.
Ní tààrà ní
Kò ní bá wọn yá òun pé tó ẹ̀yin ni tẹ̀gbọ́n tàbúrò, ẹ̀yin jọ máa yanjú ẹ̀, ìwọ náà láláṣẹ.
Gbangba.
Ìwọ ló sì mọ ohun tó rí tó fi ní kò gbọdọ̀ sí ń bẹ̀. Wọ́n sì máa máa bá nǹkan wọn lọ.
Gbangba.
Tó bá sì di gòbè tó di ohun tó fẹ́ fàjà, kò kàn ìyàwó rárá láti bí ìsíbẹ̀ yẹn.
Mú wa lékún.
Torí pé òun kọ́ ló ní ó máa wà.
Ẹwà ọmọ yìí là wá wá ọjọ́ tí
Tí ìbá ṣe ń pín nǹkan míì tí wàá fẹ́ wọnú ọ̀rọ̀, kí ló dé tí ìyàwó fi wá takú?
ògiri Wípé
Ó sì gbá aago tó pa àbúrò ọkọ ẹ̀ pé aná ẹ gbọ́dọ̀ wà ń bẹ̀ ni. Ṣé ẹ mọ̀ pé níbi ọ̀rọ̀ yẹn náà, ó ti kó àwọn insult kan bá ọkọ ẹ̀.
Gbangba.
Ó ti sọ dẹni tí ò nẹnu nínú ilé mọ́. Ó ti sọ dẹni tí ò mọ̀rọ̀ sọ mọ́. Ó ti sọ dẹni tí ò náṣẹ mọ́. Ó ti sọ dẹni tí ò wúlò mọ́ nínú ilé.
Kí la wá ṣe? Ìyàwó la wá ṣe níbí. Kí la wá ṣe? Ìyàwó.
Níjọ́ tán bá ń kọrin fún wa tá a bá ń ṣèyàwó lọ́wọ́, a sì máa dàbẹ́ ní pé ọkọ àti ìyàwó tó ń gbé tó ń ṣèyàwó fún lọ́wọ́ yẹn.
Ìyàwó la wá ṣe.
Títí tán máa fi láyé wọn tán wọn ò ní jà.
Tí mo wá wípé ẹni tí ò lẹ́yìn àná.
Kò lè rí bẹ́ẹ̀ o. Sánmọ̀ funfun gan-an, ṣùgbọ́n dúdú díẹ̀díẹ̀ ń bẹ ń bẹ. Ó tún dá àwọn ibì kan, àwọn ibì kan dúdú dáadáa nínú sánmọ̀. Ó tún rá àwọn funfun díẹ̀díẹ̀ ń bẹ. Báwo lẹsẹ̀ ṣe máa rìn torí ò ní mì? Láíláí kò lè rí bẹ́ẹ̀. Wípé ẹ lọ ayé yín kò wá ní sígbọ́n mi sí omi ò tó fúngbà kan rárá.
Kí la wá ṣe?
No.
Ìyàwó la wá ṣe.
Ọlọ́run nìkan ló wà kámìlì.
La wá ṣe. Ìyàwó la wá ṣe níbí. Ẹ̀gbọ́n náà kí la wá ṣe?
Ìdí nìyẹn tá a fi gbé tò yìí kalẹ̀.
La wá ṣe níbí.
Láti lè máa fi ṣíra wa níyè.
Tí mo
Láti lè máa fi pera wa ṣàkíyèsí nínú ìgbéyàwó wa.
Yóò bá ṣe Ẹ̀yà náà.
Kẹ́bí wa kó lè jẹ́ bí alálùbáríkà. Àtèmi àtẹ̀yin ẹbí alálùbáríkà ńlẹ́bí wa máa jẹ́ inshallah bí kudratillah.
Wọ́n mọ̀ sọ fún wa wípé ẹni tí ò bá ṣe kì í sọmọ lẹ́yìn ànábì gidi. Ìyàwó ó dáwọ́ rẹ̀ má kẹgbẹ́ kí lọ́kọ ṣe rárá pẹ̀lẹ́ dọ̀wọ́.
Ṣó ń gbọ́ o?
Kẹgbẹ́ kí lọ́kọ ṣe rárá. Má
Síkìyàtù ló mú wá bẹ́ẹ̀ o ṣe ń gbọ́ o.
lọ́kọ ṣe rárá ìyàwó dọ̀wọ́ rẹ̀ má kẹgbẹ́ kí lọ́kọ.
Ìrìn àsálàtù ló kọ́.
Ẹ̀mí ìrẹ̀lẹ̀ lobìnrin fi rí.
Síkìyàtù ló tẹ̀ sí wa létí.
Kọ́ ẹ má gbà o, má ṣe ohun tó máa lé ẹ nílé. Kí la wá ṣe? Ìyàwó la wá ṣe níbí. Kí la wá ṣe? Ìyàwó la wá ṣe níbí.
Mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ ìmọ̀ràn tí ìrìn àsálàtù ń fún wa yìí.
Àní kí la wá ṣe?
Pàápàá jùlọ àwọn obìnrin.
Ìyàwó la wá ṣe níbí gẹ́gẹ́ bí ìṣúná tí Muhammad sọ fún wa wípé ẹni tí ò bá ṣe kì í sọmọ lẹ́yìn ànábì gidi. Ìyàwó dáwọ́ rẹ̀ má rojú ẹ síta fẹ́ni kankan ohun tọkọ bá ṣe ẹ fi pẹ̀lẹ́ yanjú rẹ̀ kó tán.
Ṣé ń gbọ́ ṣá?
Ó dáwọ́ rẹ̀ má rojú ẹ síta fẹ́ni kankan ohun táyà bá ṣe ẹ fi pẹ̀lẹ́ yanjú rẹ̀ kó tán. Tó bá rojọ́ ẹ̀ níwájú ẹbí rẹ̀ láburú, tó bá rojọ́ ẹ̀ níwájú ọ̀rẹ́ rẹ̀ láburú, àwọn yẹn lè fún ẹ nímọ̀ràn táwọn náà ò lè ṣe. Kí la wá ṣe? Ìyàwó la wá ṣe níbí o. Kí la wá ṣe? Ìyàwó la wá ṣe níbí. Gbogbo wa kí la wá ṣe? Ìyàwó la wá ṣe níbí. Ìyá ní kí la wá ṣe? Ìyàwó la wá ṣe níbí gẹ́gẹ́ bí ìṣúná tí Muhammad sọ fún wa wípé ẹni tí ò bá ṣe kì í sọmọ lẹ́yìn ànábì gidi. Òní la mi ṣègbéyàwó ọmọ wa.
Ah, àwọn ọjọ́ yìí máa ń dùn gan ni.
Pẹ̀lú aya mọ́ra wọn gẹ́gẹ́ bí ohun tó
Wá lọ jẹ́ Wálé Kádàrá ló tún ṣe MC.
Aya mọ́ra wọn.
Ah, nǹkan máa ń wọlé dáadáa ńjọ́ náà.
Ká máa ṣe o.
Àwa ní kán bá ń gbórin yìí sókè dáadáa.
Yasala.
Àwa ní kọ́kọ́ àtìyàwó mú jójó.
Múná sí ya.
Láì mọ́ Wálé mowó gbà.
Báwọn ọ̀rọ̀ ajá ìbànújẹ́ lọ́kọláya ẹni tó sì ní
Ibi tó ti máa há tí mo mọ̀ tó máa há sí.
Àníyàn wá nǹkan dúdú.
Wà ní mo àyà tó máa fi gbé.
Ti dóde pẹ̀lú nọ́ọ̀sì.
Àwa máa sọ fún àfa ẹ̀yẹn bá ń káyà, ẹ̀yẹn bá ń káyà.
Ajá.
Wà máa gbowó lọ ní tiẹ̀.
Lọ́kọláya ẹni sísì ní kájọ ṣe.
Ìdùnnú náà ni. Ọlọ́run ò ní Pa wá lẹ́kún.
Mọ́ra tán àti yọ àdìṣòro. Bẹ́ràn ṣe rí lára egungun gẹ́lẹ́ ní ìfẹ́ rí o. Tá a bá máa mẹ́ràn kúrò lára egun ẹ̀jẹ̀ àbọ̀.
Ìkan wà tá a máa wá fi kádìí ẹ̀.
Ó nífẹ̀ẹ́ èèyàn kan, ìfẹ́ kì í ṣó.
Tá a máa fẹ́ ká dìmú dáadáa.
Lọ́jọ́ tẹ́ni tí mo fẹ́ràn jù lọ sọ pé òun ò ṣe mọ́ tí mò ń sunkún bí àròbó tẹ́nì kankan ò ràn mí o. Tọkàn mi gbọgbẹ́ tí wọ́n lè sùn lọ́gànjọ́ òun mọ́. Àfi bí ẹni báyé ti dópin lọ́jọ́ yẹn
Ọlọ́run má jẹ́ àríwí tó sọ yìí o.
níwájú mi, ṣùgbọ́n sábì mi ò lè jẹ́ ẹ ṣàbá mi wó lólùfẹ́ mi nígbè tí mò ń ké. Omijé wá ń ya lójú mi bí omi òjò ni. Lọ́jọ́ yẹn ni mo mọ̀ pọ̀rọ̀ ìfẹ́ lè sọ̀yàn dágán nìkan.
Bẹ́ẹ̀ ni o.
Ni mo mọ màrí pẹ́.
Ẹ máa ń yíyàn lórí ńgbà míì o. Àbó mọ ní Rísíkì àtù.
Gbogbo wa la sẹ́ni tó pé.
Ọlọ́run má jẹ́ àrí àdánwò fẹ́. Àtẹ̀wò fíìmù kan gbà kan wọ́n àdánwò fẹ́ lórúkọ yẹn.
Pẹ̀pẹ́ túmọ̀ màrí tí kò bá yẹ gbogbo wa la níbi takùn sí.
Gbọ́ rí. A ní rírú ẹ̀.
Tó pé ìtẹ́ márùn-ún ló yẹ ká lò.
Eléyìí tá a tún fẹ́ mú wáyé, ọ̀dọ̀ obìnrin náà ló tún lọ.
Ìtumọ̀ màrí fẹ́.
Ṣé rí tóbìnrin bá ti dáa nínú ilé, ọkùnrin náà ti dáa, àwọn ọmọ máa padà dáa.
Gbogbo wa la níbi sẹ́ni tó pé ká lò tá a bá fẹ́ lò pẹ́pẹ́.
Ṣùgbọ́n olùkọ́ àgbà nínú ilé jù fáwọn ọmọ obìnrin ni o.
Túmọ̀ màrí fẹ́ ní tí kò bá takùn sí kò sẹ́ni tó pé ìtẹ́ márùn-ún ló yẹ ká lò tá a bá fẹ́ lò pẹ́pẹ́. Àwọn màmá màmá tí wọ́n dàgbà sílé ọkọ àtàwọn
Nígbà nǹkan tí máa ń dá wàhálà alẹ́ àti fìtínà kan.
Bàbá béèrè
Ó ṣe pé á dẹbí rú, á bẹbí jẹ́.
Wọ́n
Kódà kì í ṣe ń kó máa dàrú fúngbà kan, ó máa bàjẹ́ fúngbà kan.
Bàbá béèrè
Á dàrú for life, á bàjẹ́ for life.
Ìfaradà ni wọ́n máa sọ wípé ká ní mọ́lẹ́jì.
Àwọn nǹkan aburú yóò wá máa ṣẹlẹ̀. Ọlọ́run má jẹ́ ká rírú ẹ̀. Òun náà ni ohun tá a tún fẹ́ mẹ́nu bà yìí. Ká bá lè ṣọ́ra fún un. Nítorí pé ọ̀pọ̀ wa ò àfi bẹ́ẹ̀ ká kún.
Rárá kí ló
Nínú ìrìn àjò Ànábì sallallahu alaihi wasallam eléyìí tó ṣe.
ní wọ́n kún ṣe bó ṣe ẹlẹ́gẹ́ tó fẹ́ra sílé kẹ́nìkan ò jẹ́ wúrẹ́ kẹ́nìkejì jagun tán nígbésí ayé lọ́kọ̀láyà fi máa ń ṣèṣo ire. Mọ́lẹ́jì ní túmọ̀ màrí fẹ́ni tí kò bá yẹ gbogbo wa la níbi takùn sí kò sẹ́ni.
Níjọ́ kan ni Ànábì ṣèrìn àjò yìí.
Ká ló ta bá fẹ́ lò fẹ́ pẹ́. Mo ti sọ tẹ́lẹ̀ pé gbogbo tó dá kọ́ ló dá.
Ọlọ́run ní kó rí àwọn obìnrin kan
Kò sí dára rárá, kò sí bá ṣe lárin mórí mọ́mi.
nínú iná.
Àmójúkúrò ló yẹ kí lọ́kọ̀láyà ó.
Béèrè lọ́wọ́ Màlẹ́kà Jubril.
Ìrìn àjò ìfẹ́ wa kò dùn kó.
Kí ló ṣẹlẹ̀ tó fi rí bẹ́ẹ̀?
Ìtumọ̀ màrí fẹ́ni tí kò
Nípa àwọn obìnrin wa pọ̀ nínú iná báyìí.
takùn sí kò sẹ́ni tó pé ló yẹ ká ló ta bá fẹ́ pẹ́.
Ní ọ̀pọ̀ wọn, ọ̀pọ̀ wọn.
Chai ìdè akọrin ẹ̀sìn tó ń kọ́ tọ́gbọ́n.
Ní ọ̀pọ̀ àwọn obìnrin yìí èpè pọ̀ jù ni.
Tàbẹ́ àwọn àtàlùjọ tó lè tó pa wọ́n.
Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé ọ̀pọ̀ obìnrin ò tẹ́ ẹ̀ka ìpè kún mọ́ rárá?
Lè lórí ìlànà ẹ̀sìn látẹ́lẹ̀ kò bá fìlà lórí ẹ̀ rárá bẹ̀rẹ̀ jẹ́ kájọ jókòó bẹ̀rẹ̀ jẹ́ kájọ jó bẹ̀rẹ̀ jẹ́ kájọ jó dùn ó bófin Ọlọ́run mu.
Èpè eléyìí táwọn obìnrin máa ń sábà ṣe ti pọ̀ jù.
Bẹ̀rẹ̀ mo tún ti dé
Tó dẹ̀ máa ń ba nǹkan jẹ́ púpọ̀.
òdodo ọ̀rọ̀ láfọ́rin wípé fọ̀rọ̀ sábẹ́ àwọn
Ọlọ́run ò fẹ́ kó ṣẹlẹ̀, Ọlọ́run ò fẹ́ kó rí bẹ́ẹ̀.
ẹ̀sìn la fi ṣe lórí látẹ́lẹ̀ kò bá fìlà lórí ẹ̀ jẹ́ kájọ
Ẹ̀yin ìyá wa, ẹnu yín ẹnu àṣẹ ni. Ẹ̀yin bàbá wa, ẹnu tí inú ẹnu àṣẹ ni o. Ṣé rí tìyá yìí la wá ń sọ̀rọ̀, là ń sọ̀rọ̀ lé lórí lónìí.
Ojoojúmọ́
Tá a bá fẹ́ kẹ́bí wa kó jẹ́ bí alálùbáríkà dọ́jọ́ alẹ́.
tó dá mi sáyé tó sì fi gba yíyẹ.
Gbogbo ẹ̀yin obìnrin, gbogbo ẹ̀yin ìyá wa, ẹ súnmọ́ bí ẹ jẹ́ àjọ kájọ fọ̀rọ̀ jomi toro o lórí ọ̀rọ̀ ẹnu wa.
Ti kọjá o. Tí àgbọ̀ tún gbá ní àgbọ̀ fi.
Sọ̀rọ̀sọ̀rọ̀ ni wá lè tọ́ kọ́ lọ́ má jẹ́ afẹnukọ kọ́ lọ́ má jẹ́ aṣọ̀rọ̀ sọ.
Ẹ̀sìn tó kọ́ tọ́tọ̀ òdodo ọ̀rọ̀ láfọ́rin
Ọ̀pọ̀ àwọn èpè eléyìí tá kàn máa ń bù hàwù.
tó lè tó pàwọn èèyàn dìde.
Àbùjọ kan ń gbà mí hàwù. Àbùjọ mọ́ ń gbà mí hàwù. Kódà ń gbà mí nǹkan kan á tún ṣẹlẹ̀ lómi á fẹ́ máa sọ̀rọ̀. Á dẹ̀ máa fi ọ̀rọ̀ yẹn, á dẹ̀ máa fọmọ tó bí búra. Àbó ò tí rí ni. Ọmọ tó bí fúnra rẹ̀ á tún máa fi búra lórí ọ̀rọ̀.
Ọ̀rọ̀ ni mí
Pé tó bá jẹ́ tó ń gba kọ́mọ ń ṣe báyìí hàn. Ah!
Gbólóhùn pa
Àwọn nǹkan yìí kù díẹ̀ káàtó kò dáa.
Má ṣe pa mí.
Ẹ̀yin ìyá wa, ẹ jẹ́ á máa ṣọ́rọ̀ ẹnu wa o. Púpọ̀ nínú àwọn ìyá wa, púpọ̀ nínú àwọn obìnrin. Òun ló ti fi ọ̀rọ̀ ba nǹkan jẹ́ lára ọmọ. Òun náà ló ti fọ̀rọ̀ ba nǹkan jẹ́ lára ọkọ.
Ọ̀rọ̀ láwùjọ tí ń ṣe ẹnu mi má
Ọmọ wa dàgbà kò rí mú. Èpè òbí wa ń bẹ lórí ẹ̀. Látàrí èpè tán ti ṣẹ́ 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 fúnra ọmọ bẹ́ẹ̀.
Jẹun.
Wọ́n ní àwọn bá wí náà ni.
Bí ọwọ́
Ká ṣépè fọ́mọ kì í ṣe ń pa ń bọ́mọ wí o.
ayé ọ̀rọ̀ ayé
Kódà ká kanra mọ́mọ gan kì í ṣe ń pa ń bọ́mọ wí.
Kí lọ́lọ́run
Ọmọ mi yẹn kanra mọ́ ẹ̀ tún jẹ́ kó mọ ohun tóun ṣe gan ní pàtó.
kó
Ṣé ẹ tẹ̀ rí tèpè yẹn ká yọ kúrò pátápátá ni kò dáa.
Láíláí Ọlọ́run ò fi àṣẹ sí bẹ́ẹ̀. Ọlọ́run ò fààyè gbà wá ká fẹ́ bọ́mọ wí ká máa ṣépè fún. No. Kò sí èpè nínú ọ̀rọ̀ láti fi bọ́mọ wí nínú ṣẹ̀ríà Islam.
Kẹnu tèmi má sì pa mí. Sọ̀rọ̀sọ̀rọ̀ ni mí, dákun má jẹ́ kí n sọ̀rọ̀ sọ. Torẹ́nu òròfo ló ń pa òròfo. Kẹnu tèmi má sì pa mí. Gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ lé ayé, ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ sọ. Sọ̀rọ̀sọ̀rọ̀ ilé ayé, rántí ẹni tó mọ̀ ọ̀rọ̀ gbọ́. Ẹnu lẹ́bọ ní ilé ayé, kẹ́nu má ṣe kó bá wa. Àwa ò má nílùú fi ẹnu, ẹ̀yin lòun ṣẹ́ ti gbọ́. Tó bá ti jábọ́ sílẹ̀ tán, ó dájú pé kò ní í ṣe kó. Ilé ayé
Ẹyin lóhùn ẹja máa ṣọ̀.
á máa sọ̀rọ̀
Tó bá ti jábọ́, ah, ó nágbára díẹ̀ láti kó o.
wa, kò ní rán wa débi ká
Obìnrin míì á kan lanu, á kan sọ̀rọ̀ nígbà wò.
ayé. Ọ̀rọ̀ ìjà ayé mọ́.
Á ní kíni. Kódà nílẹ̀ Yorùbá ṣẹ̀ tún máa sábà sọ pé èpè làṣà kì í ṣe kíni.
Kíní yọ̀dà là kọsẹ̀ o.
Pé Síkìyàtù bá ń parí ẹ̀.
Ọ̀rọ̀ ni ọ̀rọ̀ ni.
Wọ́n ní èpè làṣà kì í jàgbọ̀nrín.
Ẹnu mi má pa
Lẹ́yìn tẹ́ bu ọmọ yín lépè tó tó yẹn náà ń bá wí. Ẹ wá sọ pé èpè làṣà kì í jàgbọ̀nrín. Ṣé èyí jẹ́ làṣà ni àbọ̀mọ yín jágbọ̀nrín?
Pa mí.
Ẹ̀rí pé ó yàtọ̀ ọ̀tọ̀ síra wọn.
Ìdààmú má jẹ́ kí n sọ̀rọ̀ sọ.
Gbogbo ẹ̀yin ìyá wa, ah, kí lè máa jẹ́ ìkìlọ̀, kí lè máa jẹ́ ìpenisákèésí, kí lè máa jẹ́ ìtanijí.
Kẹnu tèmi Ọ̀rọ̀ sẹlòmí bá ẹ
Nítorí pé ọ̀rọ̀ ti kó bá ọ̀pọ̀lọpọ̀ láti bí kó lanu kó kàn ṣépè fọ́kọ ha o.
Àwọn tó ń tì
Ọkọ fẹ́ jáde nítorí wọ́n kàn ní gbólóhùn áwọ̀ kékeré kan.
Bẹ́ẹ̀
Ọkọ wa fẹ́ jáde wá fìpè sí. Ọkọ wa lọ láàárọ̀, ó dé lálẹ́.
Ìwọ̀nba lè
Kò wá rí mú gbogbo kinní yẹn kò mú yes.
Pa ẹ̀wọ̀n àwa ò
Ó tún dé èpè náà ló tún kì mọ́lẹ̀ ló tún ń ṣe é fún un.
Nípa owó
Ó nítorí pé bó ṣe lọ láàárọ̀ kò dáa.
Sọlá sọdún ó ń ba ilé ayé jẹ́. Ilé ayé wa ò ní bàjẹ́. Ilé ayé wa ò ní jóná.
Ṣebí ìwọ náà ló fèpè sọ́kọ jáde láàárọ̀?
Táyé bá ti
Ọkọ ò wá rí mú ná, ó wá tún sọ pé kò rí mú. Kò lè rí mú nígbà tí inú ẹ̀ ò dùn sí.
Ìgbàgbé òkìlọ̀
Tí ò bá dẹ̀ ti mú yes lókè, báwo ni ó ṣe mú yes ńsàlẹ̀?
Ìbànújẹ́
Ẹ̀yin ìyá wa, sọ̀rọ̀ yìí ṣó ń yé eyín ṣá?
yóò sọ.
Òun pé ó ṣe wá jẹ́ iná mo wá ń bá wí. Ọkùnrin náà ní tiẹ̀ nítorí ọkùnrin mi náà burú ẹ pé èpè ní ha o. Èpè ní ha o. Ọmọ bá ṣẹ̀ báyìí á ṣépè ní. Bí ìyàwó bá ṣẹ̀ báyìí èpè ní. Ẹ jẹ́ á máa ṣọ́rọ̀ ẹnu wa. Ká má fi àwọn ọmọ wa sínú àdánwò ayérayé. Ká má fi àwọn aya wa sínú àdánwò ayérayé. Ká má fi àwọn ọkọ wa sínú àdánwò ayérayé.
Ẹnu òròfo ló ń pa òròfo, kẹnu tèmi má sì pa mí. Gbogbo abiyamọ ayé, ẹ ò máa ní rí ìnira lórí àwọn ọmọ yín sẹ́. Ẹ má rojọ́ ọmọ fún ẹnìkan, inú ara yín ní kẹ́ ẹ mọ̀. Ẹ̀gà fẹnu kọ́lé, ẹnu ara ẹ̀ ló fi ń túká. Ẹ má fẹnu tú lé ká. Bàbá ọkọ, ìyá ọkọ, bàbá ìyàwó, ìyá ìyàwó. Àwọn òbí mi wà bẹ́ẹ̀ ló jẹ́ kí n mẹ́nu débẹ̀. Tó jẹ́ pọ̀ oníṣẹ́ méjì, àfi kán máa tójú bọlé, kán máa fẹnu tutù kútú. Ẹ̀ ń wárí àwọn ọmọ kiri, ẹ fà wọ́n ọmọ lọ́rùn sílẹ̀, kí wọ́n jáyé orí wọn, ẹ má fọ̀rọ̀ balẹ̀ jẹ́.
Ṣé ẹ gbọ́?
Kìnìún tì ní mọ́lé.
Ṣé ẹ gbọ́ ohun tí orin yẹn ń sọ sá?
Ọ̀rọ̀ kìnìún yóò bí lápò.
Wọ́n ní kẹ́ ẹ má fọ̀rọ̀ báyé àwọn ọmọ jẹ́ látàrí ìlànà ìṣépè fún wọn ha o.
Ọ̀sẹ̀ o.
Ẹ jẹ́ á ṣọ́ òwe ẹ̀yin òbí. Ẹ jẹ́ á rọra o. Ẹ jẹ́ á ṣọ́ra o. Ẹ jẹ́ á fura o.
Òròfo ló ń pa.
Ọmọ mi ọ̀rọ̀ ẹ ò mú yes ní tipẹ́tipẹ́ sẹ́yìn. Kò sí ohun tó bí èpè òbí ló ń jà lórí ẹ̀.
Jẹ́ kí n sọ̀rọ̀ sọ.
Kí ló fẹ́ fi wẹ́nu ẹ sọ fún mi?
Pa òròfo kẹnu.
A ti fi èpè, a ti fi bá tọmọ mi jẹ́.
Rọra
Kò wá sí ohun tó fẹ́ fi yẹ. Bẹ́ẹ̀ gbé lọ ilé alágbo jù bẹ́ẹ̀ lọ, wọn lè rágbo tí ó wẹ̀ o.
Ọ̀rọ̀ ní ilé ayé. Ọwọ́ ẹ̀kọ́
Bẹ́ẹ̀ fún ní ọ̀ǹtú jù bẹ́ẹ̀ lọ, kò sí ọ̀ǹtú tí ó wẹ̀ o.
Àtẹ̀jẹ́.
Ẹ ṣọ́ra, ẹ má sọmọ yín daláàbọ̀ ara o.
Ní láwọn.
Ẹ má sọmọ yín dìdàkudà nínú ayé o. Ẹ̀yin ìyá wa, ẹ ṣọ́ra ẹnu yín o.
Má ṣe finú wénú, kó má bàa fún ẹni wá jẹ́. Torí ayé ti gbẹgẹ́, rọra sọ̀rọ̀ ságbàlagbà.
Ṣé gbogbo ọ̀rọ̀ tá ń bá bọ̀ látàárọ̀ yìí, ẹ já conclude ẹ̀.
Sọ̀rọ̀ sọ̀rọ̀ ni mí, sọ̀rọ̀.
Ohun tá à ń sọ náà ni pé
Rántí ẹni
ká ṣe jẹ́jẹ́, ká ṣọ́ra ẹnu wa.
Bá wà òkè.
Ká má máa ṣépè, èpè ò dáa.
Ọ̀rọ̀ ayé ò bá ní.
Ká má máa ṣépè, èpè ò dáa.
Òròfo ló
Ṣé ẹ mọ̀ pé olórin kan tẹ̀ kan gbà yẹn?
Mi má ṣe pa mí.
Ó ní ẹ yé ṣépè fọ́mọ mọ́, ẹ̀yin òbí wa.
Ọ̀rọ̀ ní mi. Jẹ́ kí n sọ̀rọ̀
Ẹ yé ṣépè fọ́mọ mọ́, ẹ̀yin òbí wa.
Pa òròfo fẹnu.
Mi ò tẹ̀ rántí ibi tó lórin yẹn parí orin yẹn sí. Ṣùgbọ́n fi ń pè wá sákìyèsí wípé gbogbo àwọn òbí àti bàbá àti ìyá ká ṣọ́ra ká má máa fi èpè bá àwọn ọmọ wa ṣeré.
Láwọn kì í bá ní látẹ̀jẹ́.
Ìyẹn la mú wá lórí ètò Ẹbí Alálùbáríkà fún tòní.
Láwọn kì í bá ní látẹ̀jẹ́.
Bá a ṣe kì í yẹn, mo rò pé ó ti yé yín. Bá a ṣe wí yẹn, mo mọ̀ pé ẹ ti kọ́gbọ́n lẹ́yọ̀kan sí méjì.
Má ṣe pa mí.
Mo mọ̀ pé ẹ ti ráwọn nǹkan kan dìmú.
Ẹ ò máa ní rí ní.
Abẹ́ ẹ̀ rí dìmú ni.
Lórí àwọn ọmọ yín sẹ́, ẹ má rojọ́.
Bẹ́ẹ̀ bá fẹ́ bọ́ wọn ọmọ sọ̀rọ̀, ìwọ olóríire yìí, ìwọ ọmọ alálùbáríkà yìí, orí ẹ dá lọ́rùn ẹ.
Inú wa kẹ́ ẹ mọ̀. Fẹnu
Ẹ̀hẹ́n, àwọn irú yẹn dáa.
túká, ẹ má fẹnu tú.
Bẹ́ẹ̀ ni kẹ́ ẹ ṣe jẹ́ ká máa bọ́ wọn ọmọ wa wí.
Ìyá ọkọ, bàbá ìyá ìyàwó, àwọn òbí.
Ah, ó nágbára. Ṣáà ní máa sún díẹ̀díẹ̀ ká máa lọ díẹ̀díẹ̀ báyìí.
Kí n mẹ́nu débẹ̀ tó dápọ̀ oníṣẹ́ méjì, àfi kán máa tójú bọlé.
A ti wí tèní.
Má fẹnu tutù kùtù, ẹ̀ ń wá kiri
A ti sọ tèní sínú etí ẹ̀yin onílàákàyè èèyàn.
ilẹ̀.
Tí mo sì nígbàgbọ́ wípé bẹ́ẹ̀ ṣe gbọ́ yẹn, bó ṣe wọlé sétí ọ̀tún yín, láéláé kò ní bá etí òsì jáde.
Má fọ̀rọ̀ balẹ̀. Kìnìún tì ní. Yọ ní bọ́ọ̀dẹ. Ọ̀rọ̀ kìnìún yóò bí lápò. Ọ̀rọ̀ kìnìún yọ dálà kọsẹ̀ o. Ọ̀rọ̀ ni, ọ̀rọ̀ ni, ọ̀rọ̀ ni, ọ̀rọ̀ ni. Ẹnu mi má pa mí sẹ́ o, ẹnu mi má ṣe kú pa mí tó ẹnu.
Ẹ já ṣàdúrà fáwọn ọmọ wa ní gbogbo ìgbà, láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, ní kọ̀rọ̀, ní gbangba, lóru, ní ìdájí kùtù hàì. Bá a bá kírun tán, àdúrà ní ká máa ṣe fáwọn ọmọ wa. Àwọn ọmọ tó lọ ń fún wa, Ọlọ́run ò ní ṣe wọ́n lọ́mọ ìbànújẹ́ fẹ́ni kankan wa o. Ọlọ́run ò ní ṣe wọ́n lọ́mọ ọmọ àdánwò fẹ́ni kankan wa o. Ọmọ ìdùnnú, ọmọ olóore, ọmọ alálùbáríkà, òun lọ́lọ́run máa ṣe wọ́n. Ọkọ wa, Ọlọ́run á ṣe wọ́n lọ́kọ àlùbáríkà. Àwọn aya wa, Ọlọ́run á ṣe wọ́n láya àlùbáríkà. Àtàwa àtọmọ, Ọlọ́run á ṣe gbogbo ẹbí wa lẹ́bí alálùbáríkà. Ẹ wò, a ti mú tèní wá, àfikọ́gbọ́n, àfikẹ́kọ̀ọ́. Ó ti dùn, ó ti dáa. Bá a bá fẹ́ gbọ́ jù báyìí lọ, bẹ́ẹ̀ bá fẹ́ kàn sí mi, bóyá nǹkan kan ń ṣẹlẹ̀ nínú ẹbí eléyìí tẹ fẹ́ fi tó mi létí, tá a máa ń wá ìyanjú sí. Àìmọye ìjà lọ́kọláya náà la kú ti parí. Àìmọye oríṣiríṣi nǹkan náà la máa ń ṣe tá a máa fi ń dá sọ̀rọ̀ ẹbí. Ẹ̀yin lè fẹ́ kàn sí mi, ẹ kàn sí bàbá àlùbáríkà lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08032784546. Lẹ́ẹ̀kan sí, 08032784546. Ọ̀dọ̀ mi gangan lẹ máa já sí, mi ò ní ẹnìkan tó máa gbé jèmi náà lọ.
Ṣàtúnṣe o, má ṣàìṣàtúnṣe o.
Ìyẹn la fi round up ẹ̀.
Àwọn ìwà rẹ̀.
Wọ́n ní ká ṣàtúnṣe.
Àwọn àṣìṣe.
Bí èèyàn bá sọ̀rọ̀ lọ tó sọ̀rọ̀ bọ̀, àwa ní kí ni conclusion, kí ni solution?
Má ṣàìṣà. Má ṣàìṣà.
Solution náà ni orin tẹ́ ń gbọ́ yìí, pé gbogbo àwọn ibi tó kù sí yẹn náà, tá a ti sọ fúnra wa yẹn, ká ṣe àtúnṣe, ká lọ túbá, ká dẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa ṣàdúrà fáwọn ọmọ wa.
Àwọn àṣìṣe. Gbogbo ẹ̀ṣẹ̀. Ṣàìṣàtúnṣe o.
Ṣé ẹ rí bá tẹ̀ ṣiṣẹ́ wà láyé yìí, táwọn ọmọ wa sì ń bẹ pẹ̀lú wa, ó sì ń bá báyìí, ká ṣàdúrà fún wọn, ká fi pa èyí tá a ti sọ lọ́rọ̀ burúkú yẹn, ká fi parẹ́.
Ìwà rẹ̀. Àṣìṣe.
Ìyẹn làtúnṣe gan eléyìí tá a máa ṣe.
Àtúnṣe o. Àwọn ìwà rẹ̀.
Ká ríra láyọ̀, ká pàdé níre, ká má dolódì lẹ́yìn ara wa. Imam Saheed Ṣọlá lóòótọ́, bàbá àlùbáríkà ló ń sọ pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Àtúnṣe o, má ṣàìṣàtúnṣe o.